Ǹjẹ́ akọ́dá ayé ìbà, ṣẹ̀dá ayé ìbà, ìbà lọ́wọ́ ẹni tó kọ́kọ́ jajá tòun tògóró, ìbà lọ́wọ́ gbogbo ẹni tó kọ́kọ́ jọ̀gẹ̀dẹ̀ tòun tàgbàgbà, ìbà lọ́wọ́ àwọn àgbà tí kọ́mọ nífà ojú àlá, ìbà bàbá, ìbà yèyé, ìbò olúwo, ìbò odùbọ̀nà, ìbò ọ̀nà tí mo tọ̀ délẹ̀ yìí, ìbò Ọlọ́run ọba àríká tó rí, ọba mọ̀ká tó mọ̀, ọba tó mọ ohun gbogbo tí ń ṣohun gbogbo, alábẹ́nú àsáàsí, ajagun mọ́mọ́ fi tìbọn ṣe. Mo kí búrẹ́kẹ́tẹ́ ọlá Àkànbí, mo kí búrẹ́kẹ́tẹ́ ọlà, mo kábùtán ọlá, mo kálágbẹ̀dẹ ẹ̀mí, mo kí ọ̀dádá tiri dá Àkànbí, mo kí dùnú àìpín, mo kí Ajífọlákẹ́ni, mo kí olóòtú ayé, mo kí olóòtú ọ̀run, mo kí àpèsìn, mo kí àjọbọ, mo kí mọ̀rímọ̀rí ayé tí gbogbo ayé ń wárí fún, mo kí oníkìmí ògo, mo kọ́ba múnimúni, mo kọ́ba túdètúdè àgbà, ọba tí ń bẹ níbi gbogbo, ibi gbogbo lélẹ́dùnmọ̀rè dúró sí. Ẹ kú rọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ojúmọmọ gbogbo ibi tí afẹ́fẹ́ yìí bá fẹ́ dé. Ọpẹ́ àdúùdú tán làwọn máa dá lọ́wọ́ bàbá wa jẹgbẹ̀rẹ̀ bí àtẹ ẹ̀kún, kábíyèsí bàbá wa Ọ̀jájá Ọ̀nìrìṣà, ikú tí pọmọ tíyà ò gbọdọ̀ gbin, àràmàkà tí bùtòjò tẹ̀rùn, ọ̀kẹ́ kàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì, olórí ládéládé, nítorí adé orí báyìí ni wọ́n fi ń mọba èjìgbàrà lẹ̀kẹ̀ níta wọ́n ti jòyè. Mo ṣèbà fún bàbá wa Ọ̀jájá àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, ọmọ mọ́gánná ẹlẹ́wà àkókò nílé ìmọ̀ràn tójúmọ́ tí mọ́ wáyé nílé ọmọ aṣòrókò, ọmọ abárajẹ́ owó rẹ mọ́ aṣòrókò lójú ọba tí ń jẹ́ ṣòrókò, ọmọ àbútẹ́ ní onífẹ̀ẹ́ àgbùrè, ọmọọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọọba tó ní ṣẹ́ṣẹ́ fún sọ̀bọ̀rọ̀ bonílà nínú jẹ́ ọmọ aṣòrókò, bàbá wọn onírìṣà, ọmọ ajíbówó tí pẹlú mìíràn lọ́lẹ̀, ọmọ olówó ṣẹ̀báyé kówó sílẹ̀ ò tó gbòde, kó tó dadí owó, kó tó dadí ọmọ, ọmọ Ifẹ̀ Oòduà, odò ẹ̀sìn mìrìn ń bẹ nífẹ̀ẹ́ òtólù, odò tí Mọ́remí rèé jẹ̀jẹ̀ fún lọ́jọ́ ọjọ́ sí Ilé Ifẹ̀, ìlú àwọn akọni níṣe. Ifẹ̀ dúró bí orírun Yorùbá, ọmọ aṣòro kù. A kì í dúró ká kí wọn nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ ká kí wọn nífẹ̀ẹ́ Òòyì, kò ga kò bẹ̀rẹ̀ sóhun là á kí wọn nífẹ̀ẹ́ Òtólú. Béèyàn bá kí wọn nífẹ̀ẹ́ bí ọ̀bá bá búbú, ẹ̀bọ̀ra ńlá ní bọ́rù wọn lásọ lọ. Ọmọ olódò kan ò téréré, ọmọ olódò kan ò tàràrà, ọmọ odò tó sàn wéréke, ó sàn wéréke, ó dẹ ìkúlẹ̀ akílẹ̀ ló dàbàtà, ó dẹ ìkúlẹ̀ adéláwẹ̀ lọ́ba dòkun alágbálúgbú omi. Ọ̀sà kẹ́kẹ́ bàbá mi wọn ò gbọ́dọ̀ bú mu, ẹ̀rọ bàbàjà kan ò gbọ́dọ̀ bú bẹ̀sẹ̀. Ṣègèdè onísọ̀bọ̀rọ̀ ní ó bomi odò náà gbẹ, sọ̀bọ̀rọ̀ ojú mi wù mí lẹ́fí níbi dandan ni kọ́ mọ́ bálábẹ́. Ohun mẹ́sàn-án ní múlẹ̀ olúfẹ́ wù mí. Àkànbí, ká fárí apá kan ká dá kan sí kí ní ọ̀hún wuyì nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ. Orí kákúlẹ̀ rùgùdù ewu yìí nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ. Kò dín méjì, iyán funfun nẹ́nẹ́ ewu yìí nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ. Orí ló jẹ́ ń kó sáṣọ funfun nẹ́nẹ́ ewu yìí nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀ pàùsà ewu yìí nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ. Òjì ọwọ́ ṣẹ̀gíṣẹ̀gí ewu yìí nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ. Àgógó orí eku, orí ẹja, orí tí kìí jomi ọbẹ̀ lóòrè, kí ní ọ̀hún wuyì nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ. Àbúùtẹ́ ní onífẹ̀ẹ́ àgùrẹ́. Orí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ẹ̀ ni mò ń rí ọwọ́ yín. Mo kí àwẹ̀rọ láti ilé bàbá tó bí mi lọ́mọ nígbòho rẹ̀, nílé ọmọ alágbàdo òde, nílé ọmọ atapẹ́tẹ́ wọnú omi, ọmọ gègèlè wodò sàyà.
Àbútẹ́ ní onífẹ̀ẹ́ àgùrẹ́, ọmọọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọọba tó ní sẹ́sẹ́ ẹ̀fọ́. Yorùbá ní yínníyínní kẹ́ni lè ṣe mí. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó wo ni tó mọ́jú ọ̀pọ̀ èèyàn ní owó bí àwà. Yorùbá ní èèyàn tí ò dúpẹ́ mẹ́fà kó gbégi dínà ẹgbèje. Ká dúpẹ́ lọ́wọ́ olóore, à ń sọ ti kà fáráyé. Orí ẹ mọ bí mo ṣe fẹ́ júwe bàbá wọ Ọ̀jájá. A lè pè lóòṣà. Bàbá wọ Ọ̀jájá ti di rúmọlẹ̀ nítorí kò sí ojúmọ́ kan tá a dọ́dọ̀ bàbá yìí tá a kì í rí nǹkan tuntun. Bàbá dọ́dọ̀ bàbá yìí, òun ló yẹ kí wọ́n máa pè ní ara òkan mí. Bí wọ́n ti ń waṣọ funfun nínú wọn funfun kínní bí omi àfòwúrọ̀ pọn. Bí wọ́n ti ń ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe ni wọ́n ń ṣe létòlétò. Gbogbo ohun tí wọ́n ń ṣe ni wọ́n ń ṣe pẹ̀lú làákàyè. Gbogbo ohun tí wọ́n ń ṣe ni wọ́n ń ṣe tòyetòye. Nígbà tá a dọ́dọ̀ wọn, a kọ́kọ́ lọ sílùú Òṣogbo nílé ọba tí ń tẹ́wọ́ gbẹja. Ẹ̀mí mílẹ̀ kí ni tiwọn ẹni tó bá wà mí kó get out. Mo ń bí ẹ don't distract me. Akọ́kọ́ délùú Òṣogbo nílé ọba tí ń tẹ́wọ́ gbẹja, nílé oníyùn lábẹ̀bẹ̀, nílé ẹlẹ́yẹlé aró takọtabo wọn ló gbọ́ bí kí ńlá káwọ kó kíní jòrò kí ọmọ lárò òye. Ọmọ Ọ̀ṣun torí èjìgbàrà lẹ̀kẹ̀, ọba wọn ní bàràdí, ó dorí idẹ wẹ́rẹ́wẹ́rẹ́, ọba wọn ní pọpọlọ ìtàn àtàwọjà ń bẹ lọ́sọ̀gbọ̀ òrò kí ọmọ abẹ̀yìn àrò gélémọ̀ gélémọ̀. Adọ́dọ̀ bàbá wa kábíyèsí Àtáọ̀jà lè Òṣogbo, wọ́n gbà wá lálejò. Òṣogbo lòṣogbo kọ́ jẹ́ ká tó sọ pípé rẹ̀ dòṣogbo. Kí ni bàbá wọn ń kẹ́ bí ọmọ? Ọ̀ṣun ni bàbá wọn ń kẹ́ bí ọmọ. Kí ni bàbá wọn ń bọ̀wọ̀ bí ojú? Ọ̀ṣun ni bàbá wọn ń bọ̀wọ̀ bí ojú. Ládé kojú ẹbọra tí gbénú omi. Ọ̀ṣun má pa mí, má pọn mi dà sínú mi. Ọ̀ṣun tí ń gbọ́mọ lágàn lọ́wọ́ níbi tí wọ́n ti ń fẹ̀mí ewúrẹ́ rẹ̀ bí èèyàn. Wọn lóore yèyé, ẹ bá mi kóre yèyé Ọ̀ṣun. Adọ́dọ̀ kábíyèsí Àtáọ̀jalè Òṣogbo, wọ́n gbà wá lálejò. Bàbá ń jó, wọ́n yọ̀ wípé Sunday ọmọ mi ní. Olóyè Sunday Igboho, wọ́n jọ sọ̀rọ̀ bàbá sọ́mọ wípé gbogbo bí ọba lọ ni mò ń lọ. Mo ti ń jẹ́ bàbá Sunday lọ́jọ́ tó ti pẹ́. Olóyè Sunday Igboho sì ní bàbá wa Àtáọ̀jà Òṣogbo, bàbá àwọn ni. Wọ́n jọ sọ̀rọ̀, bàbá gbà wá tàlejò. Bó tiẹ̀ ṣe pé pọ̀pọ̀ sísìn ọdún Ọ̀ṣun Òṣogbo lọ láàfin, àmọ́ bó tilẹ̀ wù kó rí, kábíyèsí gbà wá lálejò. Gbogbo ọmọ Òṣogbo, adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun àtàrà Òṣogbo, nítorí mi ò fẹ́ ó ṣàgbàmùbùn ọ. Bẹ̀rẹ̀ láti bá a ṣe wọlé látòrí tán láàyà lọ sọ́nà Ajégúnlẹ̀, lọ sí Station Road, lọ sí Power Line, tá a fi dọ́dọ̀ bàbá wa Àtáọ̀jalè Òṣogbo. Á ẹsẹ̀ ògbèrò. Irú mẹ́ta ní bẹ láyé: àkọ́kọ́ ní wóró, ẹ̀kejì ní pẹ̀tẹ̀. Irú kí ló bí eléyìí ò ní kọ́ọ̀gù sọ́ọ̀dì ẹnìkankan wa. A ò ní rógun gbàmígbàmí, a ò ní rógun bìlísì. A kú òun bẹ̀. Olóyè Sunday Igboho ní àwa fìrù ẹkùn lọ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, a sì gbọ́dọ̀ ṣe é níbi tá a pè ní kápítà. Àmọ́ bá a bá wà ní kápítà, olórí là ń forí fún. Ẹjẹ́ àdọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni ẹ̀rù jẹ̀jẹ̀, ká sọ fún wọn pé a ti dá nǹkan báyìí lẹ̀ o, ọmọ tá a wá fi síbẹ̀ kó wá lọ gbàwúrè orí ìtẹ́. A kúrò lóṣogbo, wọ́n ní bàbá Ọ̀jájá tí ń retí wa. Atẹná ọkọ̀ ó dìfẹ̀, ó dilé ìmọ̀ràn tójúmọ́ tí mọ́ wáyé nílé ọmọ aṣòro kò, ọmọ abárájá owó rẹ mọ́ aṣòro kò lójú ọba tí ń jẹ́ sòókù. Adé Ifẹ̀, àwọn tá a bá láǹfààní Ti sọ fún wa wípé èèyàn tí ó wọlé ò lè ju 10 lọ. Olóyè Sunday Igboho ní bọ́ bá rí bẹ́ẹ̀, wọ́n kà wá kan, Kóìkí, èmi, àwọn ọlọ́pàá kan àtàwọn kan, àpé 10. Nígbà tá a kọ́kọ́ débi tí bàbá wà, bàbá ní á irú Sunday lẹ́ ń kéèyàn 10 fún, ẹ lọ sí gbọ̀ngàn ńlá fún Sunday. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù kó wọlé. Awọlé ọ̀hún tán, bàbá ní kí wọ́n ṣí gbogbo amáratutù AC, àjókòó síbẹ̀, iṣó lè pàdé iṣó nítorí we sit down comfortably. Wọ́n ní kí wọ́n accommodate wa lábẹ́ bí bàbá ṣe láwọn àlejò tó tá a báwọn àlejò lọ́dọ̀ wọn. Bàbá tún wá bá wa, ibẹ̀ lògúlùtù ọ̀rọ̀ ti bọ́. Rere ló bá mọ̀ ọ́n ṣe, máa ṣe lọ, ayé wù ọ́. Ẹ̀san ìwà tiwa àti ìlàkàkà tiwa lágbà lánàá ni bàbá fi ní gbogbo ayé ẹjẹ́ apagbára pọ̀, ká pàmò pọ̀, ká kún Sunday lọ́wọ́, nítorí bàbá ń bi wọ́n wípé Sunday, bó o lọ tí ṣe ń ṣe tí fi ń jú ọ ṣe, ìjọba àpapọ̀ gbowó lé ọ lọ́wọ́, èèyàn kan ò sì fìnáǹsì rẹ, bó o lọ ṣe rí gbogbo àwọn tó ẹjọ́ ń kọ̀wọ́ rìn, bó o lẹ ṣe ń jẹ tẹ́ ẹ mu. Olóyè Sunday Igboho ní lọ́wọ́ ara mi náà ni. Tá a bá lọ̀lú mi, ààrẹ epo rárá, ààrẹ epo 3 million. Nígbà tá a bá kó Hilux 6, bọ́ọ̀sì 2 àtàwọn ẹlòmíín náà tí wọ́n wá láti bòmíì tí wọ́n tẹ̀lé wa. Kábíyèsí wa ní a mo gbọ́ bẹ́ẹ̀ náà, mo gbọ́ bẹ́ẹ̀ náà. Olóyè Sunday Igboho ní bàbá, iṣẹ́ ti dí ọmọ aláṣẹ jẹ, òwò dí ọmọ aláṣẹ là. Bàbá súre fọmọ rẹ̀ lórí ìtẹ́, wọ́n forí adé, wọ́n fi súre fún wọn. Wọ́n bá wọn pe àwọn ọ̀jọ̀gbọ́n wípé Sunday ọmọ inú ilé ni ọmọ inú ọgbà tí ò gbọ́dọ̀ ṣíṣú yọ. Adúpẹ́ o lọ́wọ́ gbogbo kábíyèsí tá a bá bẹ̀. Ọba Lúfẹ̀ á bá wọn bẹ̀. Àwọn ọba kànjẹ̀kànjẹ̀, nítorí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lọ́tún Ọ̀ọ̀ni, mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lósì Ọ̀ọ̀ni, àgbàjòyè di 16 tí gbólúfẹ̀ gbìmọ̀ràn pọ̀. Mọ́ òpó ló ni wọ́n. Kábíyèsí, mo rí sí ọ̀rọ̀ wáyé, mo pitú owó, ìran bàbá yìí pitú ọmọ, ẹ sọ ọmọ wàrà lẹ́yìn ọrùn. Kábíyèsí, ẹ ó pẹ́ láyé káríkése bí ewé àpẹ́, ẹ sì máa dára lẹ́wà bí ọ̀sùn. Ọlọ́lá ni yín, ẹ̀mí kò gbé owó mọ́ láyé, nítorí ajímọ́ kò gbẹ̀mí bí ewé rere. Owó ìwọ́nlé ajé, bàbá wọ Ọ̀jájá, ẹ ti ṣílẹ̀kùn ọrọ̀, owó ò ní wọ́n lọ́wọ́ yín láyé, nítorí iyọ̀ ìwọ́n ní olókun. Òjò ṣú, òjò yìn, kò ní kọ́ máa lákọ̀ọ́ má fepo, àṣírí yóò ní tú, nítorí káṣírí ọmọ bàá tú, obì múra ó da lákòókò. Àṣírí yóò ní tú, nítorí káṣírí ọmọ bàá tú, atare ó kó gbogbo ọmọ rẹ̀ dà sínú èpo. Àkànbí àtòrí àtìjọ kò ní sọ lọ́rọ̀ bàṣírí, ibi aṣọ ń bò lára obìnrin ni wọ́n ń pè lóbò. Àṣírí òbò ìtúta gbangba, àṣírí yóò ní tú. Kábíyèsí wọn ń sọ fọlọ́yè Sunday Igboho pé wọ́n fún ọ láṣìírí ajé kù òbí, nítorí gbogbo nǹkan ló ní ajé lọ́wọ́. Kábíyèsí wọ́n fi tinútinú súre, wọ́n wá ní mo fẹ́ sọ fún gbogbo ayé kí wọ́n kún ọ lọ́wọ́, nítorí iṣẹ́ yóò ṣe dá ṣe. Iṣẹ́ bí ọmọ aláṣẹ jẹ òwò rí ọmọ aláṣẹ là. Kábíyèsí wọn ò lò rárá, wọn lò tó wákàtí kan àbọ̀ pẹ̀lú wa, wọn ò fẹ́ jẹ́ àkúrò láàfin. Wọ́n fún wa lówó tó lóko.
100 million. Ká tó kú òun bẹ̀ ní bàbá ti kọ check. À ń lọ kábọ̀kọ́, wọ́n sì tún fún wa ní Hilux kan. Kódà wọ́n ti ń brand ẹ̀ lónìí. Ìgbà tí ó bá fi tọ́la sọ́túnla, màá ya fídíò ẹ̀, màá post ẹ̀ lẹ́ẹ̀fì mọ̀ wípé awíbẹ̀ ṣe bẹ́ẹ̀ ní Ọ̀ọ̀ni. Ẹni tádé bá yẹ ni ẹ fadé fún. Èèyàn tó bá yẹ nípò ni ẹ fipò náà lọ. Tẹ́ ẹ bá yẹni tí ò tọ́ sípò, ọ̀rọ̀ rẹ̀ yọ dàbí ẹlẹ́dẹ̀. Ìmọ̀dò tẹ́ ẹ ní ó wá jọba, ìmọ̀dò tí ẹ ní ó ṣe bí ẹlẹ́dẹ̀ yọ bàlújẹ́. Ẹ lọ wọ ẹrú tí wọ́n ní kó ṣe bí ọba, yóò ṣílẹ̀tẹ̀. Òbúkọ tẹ́ ẹ ní ó sùnbùsùn èèyàn, òórùn ni ó filẹ̀ fi balẹ̀ jẹ́. Ó wá rí gbogbo ẹ̀yin tẹ́ ń bínú bí kò ṣe jẹ́ Sunday. Sunday kọ́ ló rárá rẹ̀, Ọlọ́run ló yàn án. Yorùbá ní tó bá tó àsìkò àti ṣu fùrọ̀ yọ́là. Gbogbo alágbára tá a ti nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ nínú kíjọba ó yàn lé wọn lórí, àbí kóhun gan kó impose ara rẹ̀ láwọn èèyàn lórí kí wọ́n máa bẹ̀rù rẹ̀, kó dẹ̀rù jẹ̀jẹ̀. Àmọ́ lóyè Sunday Igboho, àwọn èèyàn ló yàn lásìwájú, ló fi jẹ́ pé gbogbo ẹni bá ń bínú orí kó lọ sinmi. Ọlọ́run ní gbèjà rẹ̀. Bá a bá ti yẹ̀yàn, it is Almighty God that select the chosen one. Ọlọ́run ní máa ń yà ìhó rẹ̀, ló fi jẹ́ pé a rí nínú Bíbélì pé èyí ni àyànfẹ́ ọmọ mi. Ó wá rí ìwà pẹ̀lẹ́, sùúrù bí àdàbà láyé fi ń fẹ́. Bọ́mọdé bá dé, olóyè á ní káàbọ̀. Bàgbàlagbà bá dé, olóyè á ní ẹ káàbọ̀. Ìwà wọn àti bàbá wọn ò ní ẹ̀rù jẹ̀jẹ̀ ò yàtọ̀ síra, ara ò kan mí ni wọ́n. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, olóyè Sunday Igboho ó ti gòkè odò. Ẹ̀yin tẹ́ ń bọ̀ lẹ́yìn ni ẹ ṣọ́ra káfáró mọ́jà. Oòrùn ó lè ti ṣèmọ́lẹ̀ tọ̀sán, òṣùpá ń sọ láti ẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàjì. Kò sí permanent champion, current champion ló wà. Àsìkò májàsọ́lá la wà yìí. Ẹ jẹ́ agbákámú káyé sojú toto ṣíṣe Olúwa, kó má bàa dàbí wípé ìdájọ́ Ọlọ́wọ́n ọba mi ló dé, tọ́ba mímọ́ fẹ́ máa lágbára rẹ̀ lórí alágídí àtonígbéraga èèyàn. Onígbéraga yìí lọ káwọ́ pẹ̀yìn, ọjọ́ ẹ̀san ló dé. Ẹ wọnú ipò àbínú oyè tán kátán, ẹ ń rìnrìn táǹkù táǹkù wípé gbogbo àgbààgbà ẹ ti jọ dákẹgbẹ́. Gbogbo ẹni tó jù yín lọlẹ̀ ń larúkọ mọ́lé lórí wípé ẹjọ́ ṣe kékeré ni. Gbogbo ọba aládé kò sí ìtẹ́tẹ́ níbà fún. Àwọn kan joyè yìí lánàá, wọn yàn akọ́dà, wọn yàn tún oyè, wọn ò yàn sí oyè. Òtútù ló wá ń kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànkù ẹ̀wù. Kí ló kọ́kọ́ sọnù? Bọ́lọ́wọ́n ọba wọ́yọ̀ ńlẹ̀ yóò kọ́kọ́ gbé ẹ̀wù ìgbéraga wọ̀ ọ́. Bí ìgbéraga bá ti wá wọ̀ wá nú ẹ̀dá, ìwà ó bàjẹ́. Làwọn bàbá wa fi ní bí wàá bá bàjẹ́ kò lóògùn. Bádánwò bá kẹ̀dá, ìwà ni ó tún ṣe. Ohun tó tún olóyè Májàsọ́lá ṣe ni ìwà. Kó o tó kí ó ti ba búbú. Kó o tó kí Sunday Igboho ó ti ba búbú. Ẹ lọ wo ọjọ́ tí olóyè Sunday Igboho lọ sọ́dọ̀ Vódì l'Àbújá.
Kí Modi tó kí olóyè Sunday Igboho, ó ti ṣe báyìí. Kó o tó kí olóyè Sunday Igboho, ó ti ba búbú. Ìwà pẹ̀lẹ́ tútù bí àdàbà lọ fi kọlà sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ ọmọ kẹ́kọ̀ọ́, ẹja lọ nínú Bíbélì, wo ohun ìwé mímọ́. Ẹ lọ kàtán Jésébẹ̀l tí í ṣolórí àwọn àjẹ́, ìyàwó ọba Ábù ló jẹ́. Ó lọ agbára nílòkulò lòpin ayé fi dé bá. If you read your Bible, Jezebel ń pàpà kú, ajá ló jẹ òkú ẹ̀ tegun tegun. Ẹ lọ kàtán Nebukadnessari. Ẹ lọ kàtán David àti Goliath. Ẹ lọ kàtán Fáráò tó gbógun ti Mósè. Kàkà kó forí balẹ̀ fọlọ́run alààyè, igi àyà ní gbé ká, àyà kókó nàkí ló sọ Fáráò dẹni ànù. Fáráò ṣègbè tọ́ láti kú ẹ̀ sínú òkun alágbálúgbú omi. Òkun pupa ló palẹ̀ Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀ mọ́, towó tọ́lá rẹ̀ ló padà wá dìtàn. Ẹ lọ kàtàn Ẹ́rọ́dù, òun náà gbéraga, ìdíjẹ́ tòun tàyè rẹ̀. Ẹ lọ kàtàn ìlú Sódómù àti Gòmórà. Ẹ lọ kàtàn David àti Goliath. When God is ready to promote you, it doesn't require anyone's approval. Orí tíjì bá ń jàbọ̀, gbogbo ẹni bá gbọ́n á yẹra fún jì ní tàbí kó o dàpọ̀ mọ́ jì. Bọ́ ọba bá jì ṣagídí, ìjì ó gbé ọ lọ. The storm of Majasola is on the wave. Bọ́ ọba wọnú ẹ̀, yóò kú ọ ni. Gbogbo ẹni tó bá gbọ́n tí ọba fagọ̀ díẹ̀ kó títí yóò padà dòmùgọ̀. Ẹ sọ fún gbogbo alágbára ayé, ẹ ṣe jẹ́jẹ́, nítorí Sunday Igboho ní nǹkan tó fẹ́ fáwọn bàbá yìí. Àmọ́ ojú wọn ò fọ́, etí wọn ò di, wọ́n ní wọn tí ń ṣe. Bá ẹ bá ní káwọn kan máa bú wa, ká máa ṣe kínní, mi ò ní táìmù àti fún yàn nísì. Àkọ́kọ́, mi ò tí ì rí ẹni tó wà versatile tó mọ̀rọ̀ sọ nínú gbogbo ẹni tẹ́ ìran jáde. Kò sí. Kì í ṣe ìgbéraga o, kò sí pé mo wá rí kan, mo wá rò pé eléyìí mọ̀rọ̀ sọ, kò sí. Sunday wèrè bá síbí olórí burúkú rárá, èpè kọ́ ni wọ́n fi ń báyàn sọ̀rọ̀. Bí mo bá fẹ́ lálé àgbàlagbà láì ṣépè fún, tí ó mọ̀ yìí pé orí burúkú ọ̀rọ̀ lọmọ yìí sọ fún mi, àà ọ mọ̀ wípé ọ̀rọ̀ gidi wọ́n sọ fún ọ. Ẹ má wàá jáwùwà non-entities, idiot. Yorùbá ní àìpé mítìní olòṣì ní òjá amẹni alága àṣẹ tó sí bí wọ́n ti ṣe rí ni. Ìwà olóyè Sunday Igboho ló fi kọlà àti farajìn ló fi kọlà sọ́pọ̀lọpọ̀ ẹ̀mí. À ń ya sinimá ni, à ń ya sinimá ni, gbogbo òlú tá a lọ nípínlẹ̀ Kwara, ṣáwàlà lọ lé wọn kó nù ìlú. Ló fi jẹ́ wípé ẹni Adébáyé ni ẹ fadé fún. Àwa kọ́ la yanra wa, ayé ló ti Sunday síwájú pé Mọ́jàsọ́lá máa báṣẹ̀ ìlọṣẹ́ tẹ wà lọ́rùn. Kàkà kẹ́ ẹ mú omi tó mọ́ táyé rí lọ́wọ́ kẹ́ ẹ fi fọ̀dí yín nù, ẹ fẹ́ gbà mú omi tó mọ́, ẹ tún fìgbẹ́ fọ̀gbẹ́. Ayé wa rí yín gẹ́gẹ́ bí onílara, ayé rí yín gẹ́gẹ́ bí owú gbóná.
Ẹ jowó abo, owó akọ lẹ̀ ń jẹ. Owó akọ ló wá sọ yín dèrò ẹ̀yìn. Ẹni tó jagun ní some years back lógun tó ṣe pé láàrin ọmọ ẹgbẹ́ síra yín, Yorùbá ara yín náà lẹ́jọ́ ń para yín látàrí pé mi ò jọ ìwọ òjò mi, kíní kan version, kíní kan version, ogun agboolé lẹ̀ ń jà ká tó wá lẹ́ni tó ń bódìdí orílẹ̀-èdè jagun. Jàǹbá tà fún jàǹbára elételètéyé. A wà rí àwọn àgbàlagbà tí wọ́n ti wà ní 50s, 60s, ẹ̀ ń kó wọn síta. Làákàyè tẹ́ ẹ ní látọ̀dọ̀ tí ò sọ yín dọlọ́lá, tẹ́ ẹ fi ń sin ẹgbẹ́ àbúrò yín tí ò sọ yín dèèyàn. Làákàyè yìí lẹ wá fẹ́ lò lọ́jọ́ alẹ́ láti mọ fi bẹ́ni tó ti mú ọjọ́ alẹ́ rẹ̀ pọ̀ lọ́jọ́ tó ti pẹ́. I don't know, maybe I got it. Ìwọ tó ò rí kádàrá rẹ ò sí ọ láǹfààní. Ibi tó wà ò gbé ọ. Ọwọ́ afẹ́ máa bẹni tí ó ti rí ayé lò, tó ti kọrúkọ rẹ̀ sínú ìwé ìtàn, ó fẹ́ mọ bá a bá wíjọ́. Ó rí kó jìnnà. Ó kọ́kọ́ fi ayé rẹ̀ tọrọ kọ́mọ tiẹ̀ náà là, wípé béèyàn bá tọwọ́ là yóò tìdí là, kọ́mọ rẹ̀ ó là ọ́. Ó fi òórùn rẹ̀ kó o fi sáṣọ tiẹ̀ kó gbẹ. Ó fìràwọ̀ rẹ̀ kó o fi dìde ìràwọ̀. Jàmbá wá tà fún jàmbára, elételèté yé wọ́n wá ń darí ayé yé lọ́dún tó ti wà ń bẹ̀ sọ nǹkan tó rí tọ́ka sí gẹ́gẹ́ bí oríire. Gbogbo ibi tó ríire bá ti fẹ́ yá sọ́dọ̀ yín, wọ́n ń di ni. Wọ́n wá ń kó ọ lọ́bọ̀ òòṣà káàkiri. Ẹ̀yìn kan ìtọ́ bá fẹ́ lọ bọ ọdún kínní kan, ibẹ̀ wọ́n ń kó ọ lọ, ibẹ̀ ni wọ́n ti ń rí ọ. Wọ́n ò kó ọ lọ bí oríire. Wọn ò mú ọ dání lọ́jọ́ tí wọ́n fẹ́ lọ pàdé àwọn ọ̀tọ̀kùnú nílùú. Àárín èrò ló wà, ó tí ì dèèyàn. Ọ̀tọ̀ lèrò, ọ̀tọ̀ lèèyàn. Àmọ́ òyìnbó ní, never you argue with stupid people. They will use their own inadequate brain to drag you down to their level. Let me come again. Never you argue with stupid people. They will use their own inadequate. Téyìnbó bá ní ohun tí ò gbádùn rárá, làákàyè tí ò function, inadequate brain to drag you down to their level. Wèrè ń lé ọ, ìwọ náà lé wèrè, wèrè ní púpọ̀ ní ẹjọ́ máa ṣe wèrè. Mo rẹ́lòmíì, ó lọ padì síbi Ògún. Ògún tó pèpèpè tí ò yí aṣọ ọrùn tiẹ̀ padà fúnra rẹ̀ lọ fẹ́ fi ṣàṣe èèyàn. Ògún onírè ọkọ mi ká gbólú ìrìn àjà gbòòrò egiri koríkodò tí sún mìnìmìnì. Ògún tó bá dòdò dákúmọ̀ pa mí. Bọ́ bá dòdò dákúmọ̀ mà gbé mi lọ. Bọ́ bá dògì náà ló làájú dákúmọ̀ pẹran ìyá mi jẹ. Ògún ní gbáwí gíga, Ògún lélẹ́wẹ̀lẹ̀ ọkùnrin ogun ikú tí forí jà tí fi rùjà. Ìwọ gan tó ò tí mọ bí wọ́n ti ń kí Ògún, Ògún ò ní jí ọ. Ògún yẹn lẹ́yìn ní Sunday, ìwọ là ń bọ̀ gbóyìn fún, orí ẹ̀ ti dàrú. Ohun tó mọ̀, wọ́n ń pè àwọn kan ní abo òòṣà. Ẹjọ́ ni ẹgbẹ́, ìyẹn ò sọ ní babaláwo. Àwọn kan ní babaláwo tí wọ́n ní ìjẹ́ ẹ̀gùn àtọlẹ̀dọ́lẹ̀ tàdán. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹgbẹ́ tẹ́jọ́ yìí ló jẹ́ kẹ́ ẹ ní ògùn lẹ́yìn kùlé. Ọ̀wá mọ̀ àwọn apè òòṣà oríire kan lọ́dọ̀ mẹkáníìkì ni wọ́n náà wá lọ lọ́gùn bó ló ṣe pè òòṣà síbẹ̀. Ẹ lọ wá ìmọ̀. You have not yet invoked the spirit. Ọwọ́ ń tanra rẹ jẹ, ibẹ̀ ló ti ń porí Sunday. O mọ̀ wípé orí tó bá jẹ́ orí táyé ń ṣàdúrà fún. Bádùá bá ti pọ̀ jèpè lọ, ìwọ ló mọ̀ forí kú.
Ọpẹ́ àdùdù tán fún gbogbo irú ẹkùn nípínlẹ̀ Ọ̀ṣun pátápátá pátá, gbogbo yín làákí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń kún wa lọ́wọ́ tàdúrà tọ̀rọ̀ yànjú, ìkẹ́kọ̀ọ́ ò ní ṣe yín o. Mo rí ìkan ẹ̀dìyà abólọ́rùn ní pè é owó dé onírin ní ti ń tajà tẹ́lẹ̀ kígbà tó dàrú. Òun wá sọ pé gbogbo mọ́tò tí Sunday lóun ń lò yẹn, àwọn aráàlú òyìnbó ló kó sí lọ́dọ̀. Mọ̀ bọ̀ báyè rẹ̀ bá da táwọn èèyàn kó orí ajé ṣe tọ́mọ̀ kó ní jàmbá àmọ́ náà, o ò bá bẹ̀ wọ́n pé kán kó mọ́tò sí wọn náà lọ́dọ̀. Àmọ́ wọ́n ti rí pé ayé rẹ̀ ò jókòó, wọn lè fi bọ́tú wọta dá ọ ni wọ́n ṣe kó sí ọ lọ́dọ̀. Ẹ̀ẹ̀kejì, olóyè Sunday Igboho ṣé yóò wá máa gba mọ́tò mọ́tò jọ ní? Gẹ́rù Michael, you are very senseless. Àìnílàákàyè ẹ ó ní lọ́ọ̀sì méjì ẹ má jẹ́ ń sọ̀rọ̀. Ẹ sinmi mọ́tò wóru ẹnu, ẹ sinmi àròyé orin tí ọ̀ká gbọ̀n. Sunday woro, Sunday woro, ẹ ń pè é, ẹ ń pè ní wèrè ní wèrè ní ìsìn gòkè mọ́ yín lọ́wọ́. Ayé fi wá rí yín lónìí lára, ayé fi rí yín lóní tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Ẹ mọ́kànra yín jẹ. Ìràwọ̀ tí ń bẹ níta lónìí yìí, ìrù ẹkùn ni. Kò sí gbogbo tẹ́dà bá ṣe yóò gbẹ̀san rẹ̀ bó pẹ́ bóyá, ẹ̀san ń tẹ́ ẹ ṣe látẹ̀yìn lẹ́ ń gbà. Sunday Igboho kọ́ ní bínú. Àwọn alálẹ̀ ọmọ Yorùbá tẹ́ ẹ fi para yín nígbà tẹ́ ẹ jà sí fásán ní bínú sí yín. Àwọn tẹ́ ẹ lọ nà lọ́nà àìtọ́, orí wọn ní bínú sí yín. Èrú tẹ́ ẹ fi gbàbùkún jọ ní bínú sí yín. Ẹ má fìgbẹ́ fọ̀gbẹ́ mọ́. Ẹ wo omi tó dáa kẹ́ fi lòdì. Mi ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, Àkànbí, mi ò ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tí ó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyìnlọ àyùbọ̀ báyìí lọ wọ́n yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Àkànbí náà ni ọmọ oníyà òmẹbi, ọmọ wọn nígbòho mọ̀rẹ́ nílé ọmọ alágbàdo òde, nílé ọmọ atapẹ́tẹ́ wọnú omi, ọmọ gègèlè wodò sàyà. Ọmọ Ṣàngódé yìí ní ayọ̀nkú ní mi o. Àkànbí ọmọ àjọlù jápẹ̀. Ọmọdé kọ́dẹ ni mí lé gbére. Ìlú àjèsí ni mí, ìran bàbá mi lọ́ máa fẹ́ bí rìnrìn ọ̀tẹ̀. Ìbàrún ní mí mo gbére, mo sì ohun tí wọ́n wí ló fi mọ̀ pé Yorùbá gidi gangan làwa, kò jọ aráàkè ọ̀hún títàn dàrú tí wọ́n mọ̀lú wọn gangan. Ó rí pé Yorùbá ó dá lẹ́nu wa ni. Láyọ̀nkú bàtà ní ọmọdé kọ́dẹ nílé gbére rí nǹkan ní abẹ́ òní. Àbí wọn bí mi níbẹ̀ ní láyọ̀nkú ni mo ṣe tí mo débẹ̀ ọ̀nà líìkì ni mo gba owó ọbẹ̀ wò. Ìyá mi ò nígbà tọrọ lọ́wọ́ kíná náà, bẹ́ẹ̀ ni bàbá mi ò ní gbàgbà tẹ́lẹ̀ nílíkì láyé. Àkànbí máa fẹ́ mọ̀ fẹ́ iṣẹ́ lọ ni. Àkànbí, we are going. I really appreciate every one of you who stood by us always, who stood by us during the difficult period. We really appreciate every one of you. Àwọn alábọ́wọ́ ní jazakumullahu khairan jaza. Ọlọ́run bá mi san yín lẹ́san rẹ̀. Adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun. Ẹ ṣé gan. Àkànbí, ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò, ó dàbọ̀.